Ló ń ṣílẹ̀kùn bẹ́ẹ̀? Ah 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 ah, gbé mi gbé. Ah. What's the problem? Kí ló ṣẹlẹ̀?
Hi.
Hi, you too. Kí ló ṣe ẹ́? Wait, did somebody try anything with you in school?
No.
Kí wá ló wá ṣẹlẹ̀?
It's nothing. Just forget it. Are you done packing? Do you need help?
Wait, I'm not done packing, but wait, wait. You know you can talk to me. Anything at all. What's the problem? Kí ló ṣẹlẹ̀? Ah ah. Àbí torí mo ní mò ń lọ school lọ́la? Is it because I said I'm going to uni tomorrow? Is that it?
I don't know.
Come on. But we've talked about this before. But you're still thinking I'm going to leave you, aren't you?
I don't understand.
Kí ló wà ńbẹ̀ láti Ní sùúrù, ní sùúrù.
You don't. It's easy for you to say.
Wow, come. Súnmọ́ mi, súnmọ́ mi. Look at me.
I don't want to lose
Eh, yeah, smile for me, son. Hmm? Hmm? And they said, now, tomorrow, and the next. It's Lumi and Gbemi. Not the sun, the moon, or the stars can separate them. Mine forever. Hey, kí ló tó wá ṣe tó wá mi kiri mọ́
What if you find someone better, someone smarter, someone prettier, someone curvier?
Are you serious, babe?
That's what always happens.
Ah, Ogunyomi kéré gan ṣá o. Do you think I would just throw away every single thing we've had together and just throw it out the window? Our dreams, our future, our memories.
No, Lumi, I don't. People change. Feelings change. You might change.
You're not even giving me a chance. How do you expect this to work if you don't trust me? Ṣé èèyàn máa ń fẹ́ni téèyàn fọkàn tán ni? This is never going to work if you don't trust me.
Exactly. What was I even thinking? Clearly, this was never going to work. Have a nice life, Lumi.
Ah, now I just saw by now. Eh, what happened to never leaving each other?
Let me go. I can't do this. I can't.
Wait, wait, wait. I'm sorry. I didn't mean to upset you. Like, you know, mo fẹ́ bí ẹnu tó báyìí. I'm sorry, but see, I love you and I'll never ever leave you. Nothing is gonna make me leave you. I'm sorry, please. I'm not leaving you.
Promise.
I promise. I promise.
Promise you come back to me.
Ìlérí mo ń ṣe fún ẹ yìí kì í ṣọ̀rọ̀ ẹnu lásán. Tí n bá dẹ̀ ṣèlérí tí mi ò bá mú ìlérí yẹn ṣẹ. Ah, sórí ayé yìí, ẹ, àjọ máa ṣe ayé yìí ni. Òòyà kan báyìí ò lè yà wá láéláé. Àjọ máa dàgbà, àjọ máa dògbò ni. Wo, èmi àti ẹ, a máa fi ewu parí báyìí. Àjọ máa fi èrìgì jobi ni. We build together. A máa jọ kọ́lé, àjọ travel káàkiri ilé ayé yìí ni. Tí n bá lọ wájú báyìí, ọ̀rọ̀ ẹ máa máa wò. Tí n bá bojú wẹ̀yìn, ìwọ báyìí ló máa wà wájú orí mi, ló máa wà lókàn àyà mi. Bí n bá ṣe wà nílé ìwé, toríṣiríṣi obìnrin bá ń kọjá, mi ò ní rí tí wọ́n wò láéláé. Ọ̀rọ̀ ẹ, Gbémi, ló máa máa wà lọ́kàn mi ní gbogbo ìgbà. Sí, àwọn ọmọ mi, wàá gbé wọn báyìí, wàá máa gbé wọn jó, wàá bí kìíní, wàá bí kejì, wàá bí ìbejì, wàá bí bẹta. Nothing in this world is gonna shake me. Ṣọ́rọ̀ mi yé ẹ báyìí, ẹ́ gbé mi lé bèbè, bèbè, nǹkan, ẹ́. I swear, ìwọ nìkan ni. Kò sẹ́lómi mọ́ nílé ayé yìí láéláé, ever, Ọlọ́run, Ọlọ́run.
Promise.
Ah, ah, ah. Yeah, close your eyes. Close your eyes, Joe. Close your eyes. Yeah, open your eyes. Open your eyes, Joe. Happy Valentine's Day. You know I love you now. I love you. Yeah. That's
Let's go and see monkey.
Hey.
Olómi, onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan làdá torí ẹni. Lọ́lá Olúwa, kò sóhun tí ó yà wá. Mo rohun tó dùn, mo rẹ́ni kejì mi. Gírígírí ló ń ṣe mí, got butterflies in my belly. Kò rí kò sùn kò jẹ́ kó mọ̀, ẹ má bá wí o. Ọ̀rọ̀ ìfẹ́ láyé bí àdánwò ni. Irú ọmọ tí mo fẹ́, wọ́n bẹ lára rẹ̀. Bèbí gbórúkọ mi, ó bá ẹlẹ́wà mu. Mo fẹ́ bá ẹ darúgbó, mo fẹ́ bá ẹ dalẹ̀. Ìwọ ni mo fẹ́ máa jí rí lójoojúmọ́ ayé.